Ah, breaking news, breaking news, breaking news! This is a security alert. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá Ọlọ́run ti ṣe, ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Pàápàá jùlọ àwa tí a bá wà ní Nàìjíríà, àwa tá a bá wà lóyìnbó, tá a léyìn ní Nàìjíríà, ẹ jẹ́ ká share fídíò yìí, ẹ jẹ́ ká share fídíò yìí. Ọlọ́run, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ti ń ṣiṣẹ́ ọwọ́ wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, Punch newspaper gbé nǹkan kan ṣe rí. Punch newspaper, wọ́n gbé nǹkan kan nísìnyí. Kí ni nǹkan tí wọ́n gbé? Nǹkan tí wọ́n gbé ni wípé ẹni tó jẹ́ gun manufacturer fáwọn Boko Haram, ẹni tó ń ṣe ìbọn táwọn Boko Haram, táwọn kidnapper tó fi ń pa gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Yorùbá, ọwọ́ pálábá ẹ̀ ti ségi. Jigawa Police Command, wọ́n ti mú, wọ́n ti mú. Àwọn Jigawa Police àtàwọn vigilante, ọwọ́ wọn ti tẹ ẹni tó jẹ́ wípé òun ló ń ṣe ìbọn. Ṣé bàbá máa ń sọ pé báwo làwọn bandit, báwo làwọn terrorist, báwo làwọn Boko Haram, báwo ló ṣe ń rí àwọn sophisticated weapon tí wọ́n ń lò? Àṣé wọ́n lẹ́nìkan lára wọn tó jẹ́ pé òun, iṣẹ́ tó ń ṣe fún wọn ni wípé kó bá wọn manufacture wọn, kó bá wọn ṣe locally. Ah, mo sọ fún yín pé àwọn vigilante, gọ́ọ̀mẹ̀ntì ní láti empower wọn, gọ́ọ̀mẹ̀ntì ní láti upgrade wọn, nítorí wípé tí gọ́ọ̀mẹ̀ntì bá upgrade wọn, wọ́n máa ṣiṣẹ́, inú wa máa dùn, kọ́ má máa gbé ṣakabùlà káàkiri mọ́. Ẹ bá wa share fídíò yìí. Ìyá mi Ayọ̀mídé, ẹ káàbọ̀ sórí program. Mo máa kà á síta sí tí gbogbo wa máa gbọ́. Jigawa Police arrest suspected kidnapper. Ẹ máa gbọ́ o. Jiga, àwọn tó ń fẹ̀mí wa ṣòfò, àwọn tó ń wọlé tó wá ń pa àwọn èèyàn wa mọ́lé, àwọn tó jẹ́ wípé oríṣiríṣi nǹkan ni wọ́n ń ṣe fún àwọn èèyàn wa, ẹni tó ń ṣe ìbọn fún wọn, tó bá wọn manufacture ìbọn, a rí lórí Punch newspaper nísinsìnyí wípé ọwọ́ pálábá ẹ̀ ti ségi. Àwọn Jigawa Police Command, wọ́n ti mú. Ìyẹn túmọ̀ sí pé nílẹ̀ Yorùbá náà, a ní láti gbéṣẹ́ fún àwọn vigilante. A ní láti, because wọ́n ní àwọn vigilante àtàwọn ọlọ́pàá ní gbogbo alámọ̀ wípé tá bá ti gbọ́ nǹkan bẹ́ẹ̀ tán ní vigilante àtọlọ́pàá, ìyẹn túmọ̀ sí pé vigilante kópa tó pọ̀ nínú ẹ̀. Ìdí nìyẹn tí èmi àti yín, ẹ̀yin tẹ́ bá níyàn ní Nàìjíríà, gbogbo community yín, ẹ empower àwọn vigilante tó wà níbẹ̀. Ah, Ọlọ́run ò ṣe o. Díẹ̀díẹ̀ ni wọ́n ti ń dínkù báyìí. Ẹ jẹ́ kí n kà á jáde fún yín látòrí newspaper kémi tó wá ṣe àlàyé fún yín. Now, Jigawa Police arrest suspected. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi dáadáa? Ṣé ń gbọ́ mi kétékété? Ẹ jọ̀ọ́, ìyá mi Ayọ̀mídé, tẹ bá ń gbọ́ mi, ẹ bá mi tẹ yes, ẹ tẹ yes tẹ bá ń gbọ́ ọkọ̀ tí mò ń kà, tó mọ̀ pé comment yẹn hang, so mo fẹ́ mọ̀ tẹ bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́. Now, Jigawa Police arrest suspected kidnapper, arm manufacturer. Oh, bàbá mi Adékúnlé Aliyu, God bless you. Jigawa Police arrest suspected kidnapper, arm manufacturer. Jigawa Police arrest suspected kidnapper and arm manufacturer. God bless you, ìyá mi Adéyẹmọ. Ẹ bá ẹ tí ì ṣe fídíò yìí, ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé ẹ léyàn ní Nàìjíríà, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní share show yìí. Lẹ́yìn tí bá ka newspaper yìí tán fún wa, lẹ́yìn tí bá ka nǹkan tó wà lórí newspaper yìí tán, màá ṣẹ̀ṣẹ̀ wá sọ àwọn ọ̀rọ̀ àṣírí kan fún yín tẹ́ máa fi mọ̀ wípé a ní láti gbé ìgbésẹ̀ báyìí, ká ní láti gbé ìgbésẹ̀ báyìí. Now, the Jigawa State Police Command says it arrested four suspected kidnappers and a firearm manufacturer. The Jigawa State Police Command says it arrested four suspected kidnappers and a firearm manufacturer. Ẹni tó ń produce AK-47, tó ń produce pump action, tó ń produce Beretta, tó ń produce oríṣiríṣi. Ẹni pé a máa ń rí àwọn ọ̀bọ jágàmù jágàmù tá a máa ń rí lọ́wọ́ àwọn ará bíi, tá a máa ń sọ wípé bọ́lọ́ ti rí, àṣé wọ́n lẹ́nìkan tó jẹ́ pé òun ló ń produce ẹ̀ fún wọn. Ọwọ́ pálábá ẹ̀ ti ṣe igi báyìí. Now, the command Public Relations Officer DSP Shisu Adam disclosed this in a statement made available to newsmen on Friday. He explained that the arrests were made through a joint operation by the police and local vigilante. Ṣé mọ̀ kí mo sọ lẹ́ẹ̀kan wípé àwọn vigilante yẹn, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà? Àwọn vigilante yẹn, tí ìjọba bá wá tó bá empower wọn, wọn kéré nu ayé. Ẹni tí wọ́n mú yìí nísìn, big fish ni, suspected gun manufacturer. Òun ló ń ṣe ìbọn fún àwọn tí wọ́n lọ ń jíyàn gbé, fáwọn tó ń wọlé lọ pààyàn, fáwọn tó lọ ń jalè, fáwọn tó ń ṣe gbogbo ìwà bí tí ò bá àwùjọ mu. Òun ló ń produce ìbọn fún wọn. Ẹ dẹ̀ mọ̀ pé táwọn tó ń hùwà yẹn, tí wọ́n bá rí ìbọn, wọn ní ní confidence àti lọ hùwà tí ò dáa. Dájúdájú, bọ́wọ́ àwọn ọlọ́pàá ṣe mú nísìn ní gbogbo agbègbè yẹn, ọwọ́ wọn máa lọ sílẹ̀ díẹ̀. Now, he explained that the arrests were made through a joint operation by the police and local vigilante group. He said on November 16, 2023, the police, in collaboration with the local vigilante group, apprehend Bashir Muhammad, aged 50 years, in 50 years and in Yadustensin, Kawari village, Ringim Local Government Area ní Jigawa. Ẹ máa gbọ́ o, upon searching his residence, ẹ máa gbọ́ o, upon ẹ share fídíò yìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ léyàn ní Nàìjíríà, dandan ní kẹ́ share fídíò yìí. Ẹ má jẹ́ kí ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ wá ká tó share. Ẹni tí nǹkan burúkú máa kàn tó máa fi kàn wá, Ọlọ́run ní jẹ́ kó kàn ó. Ìyẹn ló dífá fún pé according, ẹ máa gbọ́ o, upon searching his residence and a pistol and two locally made rifle were recovered. Nígbà tí wọ́n lọ search ilé ẹ̀, wọ́n rí pistol àti rifles. According to Adam, during interrogation, the suspect confessed to manufacturing and selling firearms to unidentified individuals. Ẹni tó bá ti wá ló ń tà fún. He noted that the suspect has been transferred to the State Criminal Investigation Department in Dutse for further investigation. He added that in another incident on November 13, 2023, distress call was received regarding the kidnapping of 63 years old businessman Alhaji Shehu Kwaimawa in Kwaimawa village, Dutse Local Government. He noted the police immediately moved to the scene and discovered that the kidnapper had fled with the victim. However, on November 17, 2023, the victim was released by the abductor at Baranda Forest in Dutse Local Government. The PPRO added that acting on a tip-off, a joint operation team consisting of police, kẹ́ni tó pè ṣe sùúrù, consisting of police officer operative from the State Intelligence Bureau and member of the Vigilante Group of Nigeria conducted a raid on the Rijiga Fulani settlement in Ara village, Dutse Local Government on November 8. Ṣe rí bẹ́ẹ̀ yẹn, Fulani resident, àwọn bíi táwa máa ń pè ní ìgá Fúlàní, irú ẹ̀ ni wọ́n lọ raid ní Jigawa, ibi táwọn Fúlàní settle sí, táwa máa ń pè ní ìgá Fúlàní nílẹ̀ Yorùbá, ibẹ̀ ni wọ́n lọ raid tí wọ́n ti rẹ́ni tó ń produce ìbọn. Kò ń ṣèbí mò ń sọ. Ẹ wo Punch rẹ̀ náà, this Punch newspaper, Punch tó jáde láàárọ̀ yìí. Punch newspaper tó jáde láàárọ̀ yìí ló gbé. Now, The operation resulted in the recovery. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé gbogbo àwọn ìgá Fúlàní tó wà nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ẹ wá nǹkan ṣe sí i. A ti ń pariwo tipẹ́tipẹ́, àwọn ìgá Fúlàní tó wà nílẹ̀ Yorùbá, a ní láti tètè wá nǹkan ṣe sí i kó kí kómi tó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ibi tó tiẹ̀ jẹ́ ìlú tiwọn ni wọ́n ní wọ́n ti rí nǹkan báyìí nígà Fúlàní. Kí wá ní ká sọ fún ibi tí ò ń ṣèlú wọn, ilẹ̀ Yorùbá tó jẹ́ pé kan tó wù wọ́n ni wọ́n ń ṣe fún wa? Kí la mọ̀ tó wà, kí la mọ̀ tí wọ́n fi pamọ́ sínú àwọn ọ̀gá Fúlàní yẹn, tó jẹ́ wípé Fúlàní àlọ́ ṣe kọlù síbì kan, ẹ̀ẹ́dẹ̀ ní rẹ́yẹ mú? Kí ni assurance gan pé kò kì í ṣàwọn Fúlàní tó settle sínú àwọn ìlú tí wọ́n ti ń attack pé àwọn gan ni wọ́n ń ṣiṣẹ́ yìí? Mi sọ pé àwọn ni o, but a ní láti, we have to make a rethink. A ní láti gbé àwọn ọ̀rọ̀ yìí yẹ̀wò. A gbọ́dọ̀ tún àròtúnrò lórí ọ̀rọ̀ ìgá Fúlàní tí à ní káàkiri nílẹ̀ Yorùbá, tó máa ní ìgá Fúlàní, tó máa ní sẹ́ríkì Fúlàní, tó máa ní olóyè tọ́ba lè tí baálẹ̀ ilẹ̀ Yorùbá bá ń pàṣẹ, sẹ́ríkì náà máa pàṣẹ. Tọ́ba bá pàṣẹ nílẹ̀ Yorùbá, sẹ́ríkì Fúlàní náà máa pàṣẹ. Àrífín ilé ìgbẹ́ ohun tí ó lè ṣẹlẹ̀ ilẹ̀ Haúsá láéláé, ah, kò lè ṣẹlẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, kò lè ṣẹlẹ̀. Ìwọ kan á sọ pé ìwọ kan ọba Yorùbá ilẹ̀ Haúsá, ó tiẹ̀ ní lè sọ. Honestly, ẹ máa gbọ́ o. The operation resulted in the recovery of 39 cows, four sheep, a broken bolt of a rifle, ṣé ń gbọ́, one chain and a boxer motorcycle with registration number KMC 790 HJ, KMC 790 HJ, Kano State ló wà lórí ẹ̀, believed to belong to the fleeing kidnapper, he said. Pé bóyá lára àwọn kidnapper yẹn ló máa ní ọ̀kadà yẹn, gẹ́gẹ́ bí kan tí Punch newspaper rí tí wọ́n report. He affirmed that all recovered items have been taken into custody for further investigation. A sọ fún yín wípé àwọn ọlọ́pàá káwọn vigilante tó bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́. Ìdí nìyẹn tí ẹ̀yin bàbá wa, ẹ ní láti tètè fi wọ̀rọ̀kọ̀ ṣàdá bí wọ́n ṣe ń pa wá nílẹ̀ Yorùbá yìí. Ṣe rí pàwọn Haúsá tí ń gbégbèsè? Ṣe rí pé àwọn àgbààgbà nílẹ̀ Haúsá tí ń gbégbèsè? Torí tí wọ́n bá gbégbèsè, wọn ò lè sọ̀rọ̀ news síta. Tí wọ́n bá gbégbèsè, wọn ò lè mẹ́ni tí wọ́n mú yìí. Tó bá jẹ́ láyé Buhari ni, ẹ lè gbọ́ orúkọ tí ẹ gbọ́ yìí, ẹ lè rí irú nǹkan tí mò ń sọ yìí, tí wọ́n tún wá gbé sí national newspaper, the Punch newspaper, ẹ lè rí irú ẹ̀. It is high time àwọn àgbààgbà wọn nílẹ̀ Haúsá, wọ́n ti rí pàwọn ará bíi wọ́n ti ń ṣe kọjá nǹkan táwọn rò. Àwa Yorùbá dẹ̀ sì jókòó, à ń dúró de wọ́n ń gbé bọ̀. A sì jókòó sórí ẹ tó bá yá, wọ́n á ṣe kìíní kan ẹ àwọn ilé tí Yorùbá. Ẹ jẹ́ ká tètè wáwọ́ ọ̀kọ̀ fi ṣàdá o. Following the subsequent investigation and three individuals, namely Samaila Adamu and Ilyasu Abdul and Mama Abdullahi, were arrested and identified by the kidnapped victim as being involved in his abduction. Ẹni tí wọ́n mú, ó confirm páwọn mẹ́ta tí wọ́n mú yẹn, ó wà lára àwọn tó jí òun gbé nígà Fúlàní. Kẹ̀gẹ́ tiẹ̀, àwọn tí wọ́n mú ní operation gbàtọ́ lọ raid Ìgà Fúlàní yẹn, ẹni tí wọ́n jí gbé, ó identify wípé wọ́n wà lára àwọn tó jí òun gbé. Ó identify wọn wípé wọ́n wà lára àwọn tó jí òun gbé, ìyẹn àwọn tó mú ní Ìgà Fúlàní. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo àwọn ọ̀gá Fúlàní tó wà nílẹ̀ Yorùbá ìgbọ̀n, a ní láti fi ojú wa sí wọn lára. We have to be very, very careful.
We have to be extraordinary careful. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ ní láti tètè wá bẹ́ ṣe máa bí ẹ ṣe máa empower àwọn vigilante, àwọn So Safe Corps, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn sọ̀lúdẹ̀rọ̀, àwọn local hunters. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ ní láti mọ bẹ́ ṣe máa empower wọn tó máa lè gbé automatic rifle bíi AK-47, bí àwọn ọ̀bọ táwọn ọlọ́pàá ń gbé. Tí ẹni tó jẹ́ kidnapper lásán lásán tó bá lè gbé AK-47, kí ló dé tí àwọn tí wọ́n jẹ́ ọlọ́dẹ ò lè gbé? Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, security ilẹ̀ Yorùbá, ó wà very very important. It is very very important, torí tí a bá ta bá ń fẹnu lásán tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ yìí, tá à ń wò pé ṣebí wọn ti pa wá tán, ṣebí kí ogun ethnic cleansing ni wọ́n pè nǹkan tó ń ṣẹlẹ̀, ogun ẹ̀yìn, ogun tó jẹ́ wípé wọn ò ní wálẹ̀ kan náà wí, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n máa mú yín lẹ́yọ kọ̀ọ̀kan, ní méjì méjì, lẹ́yọ kọ̀ọ̀kan. Irú ẹ̀ ní nǹkan tó kọ́kọ́ ń ṣẹlẹ̀ láàrin Israel àti Palestine, tó jẹ́ pé gẹ́gẹ́ nǹkan tá a gbọ́, I can't prove it, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ pé ogun abẹ́lé, ogun ẹ̀yìn tí ń ṣẹlẹ̀ ní Israel láàrin Palestine àti Israel kó tó di kó fẹjú báyìí. A dẹ̀ fẹ́ rú ẹ̀ nílẹ̀ Yorùbá. A ò fẹ́ kíkọ́ tó ṣẹlẹ̀ ní Palestine kó wá máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwa ò fẹ́. We are peaceful people. A ò wá gbọ́dọ̀ torí pa jẹ́ peaceful people ká wá wá stupid. Kudos and credit to Jigawa Police Command. Mo respect yín. Iṣẹ́ tó ṣe yẹn, iṣẹ́ ńlá ni. Kudos to you. Àwa náà fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn ọlọ́pàá wa ní kudos nílẹ̀ Yorùbá àtàwọn army, ká máa gbọ́ pé wọ́n mú lórí Fúlàní kan bì kan, ká máa gbọ́ pé wọ́n mú wọn máa kidnapper kan. We want to be hearing it and we want to see them prosecuted. Ọ̀tọ̀ ní kọ́ mú, ọ̀tọ̀ ní kọ́ prosecute wọn. Mi sọ pé wọ́n kì í prosecute wọn. Please, we are tired of being raped. We are tired of being brutalized. We are tired of being kidnapped. We are tired of paying ransoms. We are tired of being harassed. We are tired of losing our properties. We are tired of losing our loved ones. Enough is enough. We have the right to be alive. We are entitled to our opinion. This is one of the reasons why we decided that we should go on our separate way. We can't be dying cheaply. A ò lè máa kú bí ẹdìyẹ ká lè lajú sílẹ̀ nígbà tí ọ̀nà ta lè gbà wà láti má kú mọ́, which is self-determination. That is the reason why ta fi ń pariwo self-determination. Now, investigation is currently ongoing at the State Criminal Investigation Department on Dutse, and upon completion, all will be arraigned before the court, Adam added. Kudos to Jigawa Police Command. Respect to you. We credit you. You have done a very wonderful job. Àwa náà fẹ́ jẹ́ kí irú ẹ̀ máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwa náà fẹ́ jẹ́ kọlọ́wọ́n á fún ẹ̀yàn ọlọ́pàá wa àti vigilante wa àtàgbẹ́kọ̀yà àti hunters, gbogbo ẹgbẹ́ local security tó wà nílẹ̀ Yorùbá, Ọlọ́wọ́n á fẹ́ iná ní okun àti agbára láti ṣe jù kọ́ tó ṣe ní Jigawa yẹn lọ. Now, a gbọ́dọ̀ la ojú wa sílẹ̀. Gbogbo ìgá Fúlàní tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin baálẹ̀ baálẹ̀, bó tiẹ̀ jẹ́ once in a week or twice in a week, ó jẹ́ ká máa kó àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́bẹ̀ kó máa search everywhere. Bó jẹ́ once in a month or once in a week or twice in a month, a ní láti fi àwọn security, a ní láti fi ṣọ́ gbogbo. Tó bá compulsory pé wọ́n ní kúrò bẹ́ẹ̀, Ká àwọn ọmọ ìlú tí wọ́n jẹ́ security, bóyá bíi sọ̀lúdẹ̀rọ̀, bí Àgbẹ̀kọ̀yà, bíi ọlọ́pàá, bíi sójà, kọ́ máa lọ sí ìgà Fúlàní bóyá once in a week, kọ́ lọ máa search gbogbo bẹ̀, torí àwọn tó ń dáràn láàrin àwọn Fúlàní wọn ò kọ́ sórí náà. Ẹ wò nísìnyí báyìí, òun ni wọ́n sọ pé àwọn mẹ́ta tó mú nígbà tí wọ́n lọ search ìgà Fúlàní, ó wà ní àwọn tó abduct ẹni tí wọ́n kidnap yẹn. Ẹni ẹ confirm pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà ní àwọn tó jí òun gbé, ó dẹ̀ gbé nígà Fúlàní. Ṣé irú kan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ ní gbogbo àgbègbè yẹn kí wọ́n rò sáwọn tó gbé ìgà Fúlàní? Ẹ̀ máa gbọ́ táwọn tó wà ń bẹ́ẹ̀ máa sọ pé àwọn eléyìí ti pẹ́ ẹ̀, àwọn eléyìí ò lè ṣerú ẹ̀, wọ́n ti pẹ́ nílùú yìí, 20 years wọn rèé, 50 years wọn rèé, 100 years wọn rèé. Tí nǹkan tí mò ń sọ tó bá jẹ́ wọ́n mò ń pa, ìyá mi Ayọ̀mídé, ẹ jẹ́ kí n mọ̀. Ìyá mi Adéyẹmọ Ayọ̀mídé àti bàbá wa Adékúnlé, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ kọ́ síbẹ̀ if I'm not making sense. Ṣé ẹ support yín pé káwọn lọ́ba lọ́ba, gbogbo àwọn local securities pẹ̀lú àwọn ọlọ́pàá, if possible, kọ́ lọ máa search gbogbo ìgà Fúlàní tó wà nílẹ̀ Yorùbá, kọ́ make sure that they are weapon free, to make sure they are weapon free? Gani Suraju, bàbá mi, tí kan tí mo sọ tó bá jẹ́rọ́ ni, mo ní ó jẹ́ kí àwọn local hunters àkàtà àwọn ọlọ́pàá kí wọ́n lọ máa search gbogbo ìgà Fúlàní pátápátá. Ok, àwọn tí wọ́n jí wa gbé, kọ̀nà kan ni wọ́n ṣàǹgbègbà kíbi kan ló kó weapon sí. Bàbá mi Gani Suraju ní yes, bẹ́ẹ̀ ni. Àlàbí, bẹ́ẹ̀ ni. A lè lajú wa sílẹ̀ mọ́ kí tàlùbọ̀ kó wọ̀. Ẹ jẹ́ ká tètè gbégbèsè táwọn jìgá wá gbé yìí o. Nílẹ̀ Yorùbá, a ní láti gbégbèsè yẹn because enough is enough. Kó má di pé ta máa lajú wálẹ̀ tó máa fi pa gbogbo wa tán, tó jẹ́ pé at the end of the day, tó bá ṣèwádìí lọ ṣèwádìí bọ̀, wọn ò ní padà réyàn kankan mú. Wọ́n á ní wọ́n sì wà lẹ́nu investigation. Ibi tí ọ̀rọ̀ máa pín sí nìyẹn. Ẹ ok, bàbá wa Kọ́lá Olóòtú, wọ́n sì sọ̀rọ̀ níbi àbíjẹrin kọ́ ni wọ́n sọ̀rọ̀ nípa ikú tó pa Fatai ọkọ olóyún, bàbá wa Fatai ọkọ olóyún àti Dr. Aborode, tí wọ́n ní wọ́n dá oko, tí wọ́n náà Fúlàní wá foko, tí wọ́n náà wá fi màálù jẹ oko wọn. Bàbá Kọ́lá Olóòtú sì sọ last, I think it's even this week, wọ́n sì sọ náà, wọ́n sọ. Ṣe mọ̀ kí bàbá yẹn lè fi ogbó ẹnu sọ̀rọ̀, but ẹni tó bá jọ́lọ́gbọ́n tó jólóye ẹ kẹ́ mọ̀ nǹkan tí wọ́n sọ. Gbogbo àwọn tó jẹ́ ọmọ ológo nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ tó ẹ́pò ògo wọn tàn, wọ́n dẹ̀ pa wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Káwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ń wò, wọ́n dẹ̀ ń wò, tí ó dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá àti rárá. Àwọn Haúsá kẹ́ẹ̀lì bá Fúlàní tí àìlú ẹ̀, ojú ni alákàn fi ń ṣọ́ orí. Bẹ́ẹ̀ ni bàbá mi, wọn ò lè bá a lè bá àwọn Fúlàní tí àìlú ẹ̀. Fúlàní ò ní hesitate àti jẹ láti jẹ bẹ̀yẹn ń ọ̀n tí ẹ̀ tí pa àwọn ogun ẹ̀ǹkan tí wọ́n ṣe fún wa, káwá sọ pé ẹ wá mọ́mọ́ ológun láàrin wọn. My brother, my sister, wọn ní hesitate àti jẹ̀lú yẹn o. Bọ̀dá Fatai ọkọ̀ olóyún, wọ́n pa wọ́n pakúpa, kò sí anybody torí kankan ṣe sí. Dr. Aborode tí wọ́n pa tínú fi bí Chief Sunday Igboho, àwọn àìtí gbọ́ kankan up till now, up till now bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, àmà ìtí gbọ́ kankan. Tolú lọ pé àáró ti lé, àmà gbọ́ kankan pa ẹ̀ mọ́, A ò máa gbọ́ kankan nípa Tolúlọpẹ́ Arótilé mọ́. Ọmọ yẹn ti lọ báyìí tiẹ̀, gone forever. First female pilot, first female pilot. Ọmọ yẹn ti lọ bẹ́ẹ̀, just like that. We have to be very very careful nílẹ̀ Yorùbá, kó má di kó máa pa àwọn ọmọ ológo wa tán. At the end of the day, wọ́n wá render lẹ́yìn, wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ tí ó ní lógo mọ́. Káwọn bàbá wa náà dẹ̀ lajú, wọ́n dẹ̀ ń wò nítorí nǹkan kan àbí kejì. Ilẹ̀ ayé ìkẹ́dẹ̀ kò sí nǹkan tó dàbí ẹ̀mí. Gbogbo àwọn okùn ẹ̀mí tí wọ́n já nísìn, àwọn yẹn ti lọ for life.
Akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn ẹ̀la Aula Bitter Tea ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà.
Ẹ jẹ́ bàbá wa pé ọba aboko lọ fà.
Tó ní stone nínú, kidney stone yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí ìyàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún láti ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ gbẹlura o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbẹ̀lura lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pè Lá Aula Bitter Tea, WhatsApp number nìkan ní kẹ́ pè wọ́n sí o. Kẹ́ pè sórí 08026265000. Lẹ́ẹ̀kan sí, 08026265000. Kẹ́ pè wọ́n sí WhatsApp number. Tàbí ẹ̀yin tó bá jẹ́ wípé ẹ ní spiritual problem tí ẹ nídìí ẹni tó gbọ́fá, tó mọ̀fá, bóyá ẹ ní any spiritual problem, olọ́mọ mo ò tọ́jú ẹni, tàbí ọ̀tàfà fún ẹ, tàbí olégbàdá àjínà, ẹni tí tó sàmọ̀ kó jẹ́ spiritual, tàbó fẹ́ béèrè sí àjọ ayé ẹni, tàbí ó kò rẹ́nìkan tó fẹ́ fẹ́, kò fẹ́ mọ̀ bóyá ẹni tó yẹ kó fẹ́ ni, tó ṣàfẹ́ consult, tàbí tó fẹ́ ṣe àwọn iṣẹ́ àjò tó gbóná, pé bàbá Ifá Hallelujah sórí 08062100789. Lẹ́ẹ̀kan sí, 08062100789. Pé wọ́n síbẹ̀, kò yìn mí tó kò yìn mí létà.